Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Àwọn èèyàn fẹ́ gbọ́ bí a ṣe bí Mohbad kọ́ ni àkọ́bí mi. Mo ní ọmọbìnrin kan ṣáájú kó tó di wípé a bí Mohbad. Ní àkókò tí a bí ẹ̀gbọ́n yẹn, nígbà tó máa pé ọdún kan, àwa ń gbìyànjú láti ṣe ọjọ́ ìbí fún un. A ṣe ọjọ́ ìbí, mo pe gbogbo ẹbí àti ará mi pé à, ọmọ tí ẹ bá mi ṣèkómọ ẹ̀, wọ́n máa ti pé ọdún kan. Àwọn tí ò wá, mo wá ń bínú sí wọn tó jẹ́ ẹbí mi ní àkókò yẹn. Ẹnìkan pàtàkì tí mò ń retí ní àkókò yẹn ni wòlíì ẹ̀gbọ́n mi ni tí wọ́n bí mi tẹ̀lé nínú ẹbí wa. Oṣù kìíní, oṣù kejì, ààrí kó wá kí wa, tí ló jẹ́ pàtàkì nínú ẹbí wa. So mo wá wò ó, ìjọ tó wá dé láti pé kóun wá visit wa, inú mi dùn láti rí. Praise the Lord. Tí bá ti ń sọ̀rọ̀ báyìí, mo ti gbà pé mo ti wà níwájú ìjọ Ọlọ́run, torí àwọn èèyàn mi náà ti ń dé tí wọ́n fẹ́ participate nínú ìsọjí ti ọjọ́ ìní. Wọ́n ti ń sọ̀kalẹ̀, wọ́n ti wà láàrin wa, ṣùgbọ́n mi ò ṣàlàyé má bá àwọn tí TikTok sọ̀rọ̀ torí wọ́n ti ń dúró dè mí. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, bí wọ́n ṣe wọlé, wọ́n ní ẹ̀mí Ọlọ́run sọ pé òun fún mi ní ọmọkùnrin kan. Ah, ọmọbìnrin là ń ṣe déédìí ẹ̀, ìrántí ẹ̀dẹ̀ rí ọmọkùnrin ni. Ẹ̀gbọ́n mi dẹ̀ jẹ́ni tí mo nígbàgbọ́ sí pé ohun tó bá sọ pé Ọlọ́run ló rán, wòlíì Ọlọ́run ni, gbogbo èèyàn mọ̀ ọ́, prophetess ni, Prophetess Ajana tí wọ́n wà ní Àbòrú. So bí wọ́n ṣe sọ̀rọ̀, mo ti mọ orú èèyàn tí wọ́n jẹ́, mo láti kíyèsára. Ah, ọmọ kan tí mo sì bí mi ò sì ń tọ́jú ẹ̀ ní tí ìnáwó àti fi gbọ́ dáadáa. Ah, mo tún ti wá ń rí, wọ́n ti wá ríran pé máa bí ọmọkùnrin. You are welcome, you are welcome. Now mo tún ti wá rí òye pé wọ́n ní ọmọkùnrin bọ̀. Òyìnbó, I want you to sit beside that camera so that you can feed me up. Wọ́n wá sọ pé ọmọkùnrin kan ń bọ̀. The next thing tí mo ṣe ni pé mo kọ́kọ́ sáré lọ sí chemist tó wà ládùúgbò. Mo lọ ra ọ̀pọ̀lọpọ̀ condom tó pọ̀, torí pé mi ò tí ì fẹ́ bí ọmọ ní àkókò yẹn. Mo dẹ̀ lo condom yẹn fún oṣù 3 in aim pé mo ń protect láti má jẹ́ kí ọmọ wáyé. Nígbà tó máa di oṣù kẹrin, ìyá tó bí Mohbad ó wá complain pé ah, òun máa ń rí symptom pé nǹkan kan máa ń ṣe òun. Ẹlẹ́rìí mi náà wà níbí, Mr. Noah, ẹ yọjú sẹ́gẹ̀ẹ́ bí, torí àjọ wà nínú akọrin ni. So ó wá ń sọ pé ó máa ń ṣe ọgbà kan, kí báwo ló ṣe ń ṣe ẹ́, ọ̀gbẹ́ni má yọ mí lẹ́nu o. Ó dẹ̀ ní pé kọ́ńdọ̀mù ló ń lò láti bí oṣù 3 o, kí ló ń ṣe ẹ́? Ọ̀rọ̀ yìí fọ́nì gan. Mo wá pè kan nínú àwọn tó jẹ́ bí ọmọ ìjọ wa tó jẹ́ bí auxiliary nurse, ẹ jẹ́ kí n pè é in that church, pé kó lọ bá mi ṣe test fún ìyàwó mi.
Result tó máa padà mú wá ni wípé ó ti lóyún oṣù 6. Ha! Àṣé ẹni tó sọ pé Ọlọ́run fẹ́ fún mi ní ọmọ, àṣé ọmọ yẹn ó ti wà fún odidi oṣù 4. Ìyá tó bí Mohbad ò ṣe nǹkan oṣù, kò jẹ́ ká mọ̀ pé àti lóyún, oyún ò dẹ̀ yọ. After 6 months, mo kọ́kọ́ wò pé ẹni yóò mọṣẹ́, ó dàgbé kò mọ tó ń sọ. Tí n bá ráyè tiẹ̀, àwa lọ sí hospital gidi. Then it was around October. Nígbà tó máa di November, mo rò pé wẹ́ẹ́ tá bá ṣe ọdún tán jàre, màá ṣe wàá focus lórí bí mo ṣe máa rẹrù ọmọ, torí pé ẹni tí ó sọ pé a ní oyún oṣù 6 yẹn, ó dàbí kò mọ ohun tó ń sọ, torí pé oyún ò yọ. Nígbà tó máa di January tá a ṣe ọdún tán, ọjọ́ kejì, ọjọ́ kẹta, nígbà tó di ọjọ́ kẹta, a wà nínú ilé náà, tó sọ pé, "Ah, ẹ̀rọ dájì, òun máa rómìíra, rómìíra kẹ̀. Ok, jẹ́ ká lọ sọ́dọ̀ auxiliary nurse ọjọ́ sí." Èmi ni pé tó bá débẹ̀, a kọ advice wa ká padà sílé. Pé congratulations, àti bímọ. Ah, láì ra fídà, láì rẹrù ọmọ, lẹ́sẹ̀kẹsẹ̀ mo ti ń dára mi lébi bẹ́ẹ̀ ti prepare o. Ah, ṣé kìí ṣe ọmọ tó sọ pé màá bí náà kọ́ lélẹ́yìí? Bí mo ṣe ń bọ́ síta ibi tó ti ń congratulate nígbà ẹ kú ewu ọmọ o, mo pàdé ọ̀rẹ́ mi kan, ló bá fún mi ní 500. 500 yẹn mo fi ra feeder, mo dẹ̀ ra tíì nínú ẹ̀. Mo bá sọ fún ìyá tó gbẹ̀bí pé tá a bá ṣèkómọ tán, a máa wá sanwó. Ó pa àwọn náà lẹ́rìn. Now, a wá padà sílé, ẹni tá a bímọ sọ́dọ̀ ẹ̀, ìrọ̀rùn ló bá dé, kò sí wàhálà. So bí gbogbo kíní yẹn ṣe lọ nírọ̀rùn, ó kù ọjọ́ kan sí ọjọ́ ìkómọ, kò sí owó, ṣùgbọ́n mi ò mọ bí Ọlọ́run ṣe ṣètò. Ẹnìkan kọ̀ wọlé, ó lóun fẹ́ ṣe bed because I'm a furniture carpenter. Bí ènìyàn ṣe wọlé, ó dẹ̀ sọ pé, ah, òun fẹ́ ṣe bẹ́ẹ̀dì mẹ́ta. Ó dẹ̀ kó gbogbo owó mẹ́tẹ̀ẹ̀ta, ó kó fún mi. Then it was ₦30,000, 1997 sí àkókò tá a wà yìí. Lórí ká sọ pé yàn fún yàn bíi close to ₦3 million. Wọ́n á rí pé owó rè, mo ra aṣọ kó mo ra gbogbo tá a máa lò, wípé mo bẹ̀ sí ṣèkómọ. Mo ti mọ̀ pé mo jẹ gbèsè yìí, màá san, torí pé tí yàrá ṣèkómọ ní àkókò yẹn, ó tún máa ń jèrè yìí. Kì í ṣe táìmù táwa yìí, ẹ tó bá dán lórí ẹ̀wù tí ẹ kó ti jẹ gbèsè. Ṣùgbọ́n to my surprise, ní ìgbà tá a ṣèkómọ tán, tí mo wá ń kí àwọn èèyàn pé, "À, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ kú dìde o," ibi tí mo ti ń kí wọn, mo ti ń gbọ́ pé, "Yé, ẹ gbà mí, ah, ta ló ń kígbe?" Ó di ìyá ọlọ́mọ. Kí ló ṣẹlẹ̀? Gbogbo owó ta pa látàárọ̀ tó ń dì mọ́ra, àwọn ọmọ gànfẹ́ wọ́n ti yọ owó yẹn lọ lápò. Yé tí mò ń gbọ́ yẹn, ọkàn mi ò balẹ̀. Bá sáré ó di ṣọ́ọ̀ṣì. Ìgbà tí màá dé ṣọ́ọ̀ṣì, pé gbogbo tí ìyá yìí ṣe kò bá mi lára mu, kí tẹ̀ lọ sásọ́bọ̀, kí lọ sásọ́dọ̀ Jésù. Nígbà máa dọ́dọ̀ Jésù gan, ẹni tó ń wàásù, ọ̀rọ̀ mi náà fi wàásù. Ẹ̀gbọ́n tí mo gbọ́ inú wàásù, wọ́n ní ó pẹ́, ó pẹ́ ká tó gbowó lọ. Kí lè ṣẹ̀mí sọ́dọ̀ pásítọ̀ yìí? Onígbà tí mi ò wá àkànṣe nínú Ọlọ́run, mi ò kọrin, mi ò ṣe ọ́ṣà, àwọn bench warmer. Tí orúkọ tí mò ń jẹ́ rèé. Ọ̀rọ̀ yẹn gbọgbẹ́ lọ́kàn mi. Tí wọ́n bá lè gbowó kó mọ lọ, tí pásítọ̀ bá tún sọ fún mi wípé ó ń pẹ́ tí mi ò rí kankan ṣe, ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi. Mo wá pinnu torí ọ̀rọ̀ tí pásítọ̀ sọ yìí wípé mo gbọ́dọ̀ jí akọrin.
Wàhálà yẹn tí mo fèsì ní àkókò yẹn, ó sọ mí di akọrin nínú ìjọ Ọlọ́run. Ìpinnu tí mo mú lọ síbẹ̀ ni pé mo fẹ́ máa kọrin fún Ọlọ́run. Mo dẹ̀ ń kọ́ ní àkókò yẹn. Kí ó tó pé oṣù 3, Ọlọ́run ti gba ọ̀nà àrà láti dá owó yẹn padà. Àwọn tí mo rí rèé nínú ìgbé ayé ọmọ yẹn. Nígbà tó máa fi pé ọdún 1, ohun tí n bá kọ lórin, òun náà ti ń kọ. Ohun tí n bá sọ, á máa tún sọ. Torí àkókò àti wípé kí ẹni tí ó fẹ́ interpret kí ọ̀rọ̀ yẹn má bàa pọ̀ jù fún. Mo kàn fẹ́ ká wo àwọn ohun tó ṣẹlẹ̀. Ṣé pé kìí ṣe pé mo kọ́lẹ̀ ohun tó ṣẹlẹ̀ tí ojú mi rí nínú ọ̀rọ̀ Mohbad ni. Láti ọdún 1 ló ti ń kọrin. Nígbà tó pé ọmọ ọdún 14, gbogbo àwọn tí ẹ̀mí Ọlọ́run sọ pé yóò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé ẹ̀ àti rí òye ní ká lálàá, ká sọ àsọtẹ́lẹ̀. Ọ̀rọ̀ tó bá sọ, mo ti mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run. So torí àwọn olólùfẹ́ mi, kí má bàa dá wọn lágara, àti wípé ohun tó mú ọjọ́ ìní wáyé, ọ̀pọ̀lọpọ̀ ló ti máa ro oríṣiríṣi. Ẹ̀mí Ọlọ́run sọ pé ká gbé ìsọjí kalẹ̀ ní ọ̀sẹ̀ àkọ́kọ́ níwájú ilé mi. Pọ́tọ́pọ́ wá ṣe ìsọjí, ọmọ yìí náà ni mo bí ní àkókò yìí, ó wá jẹ́ kó parapọ̀. Ìyẹn ni mo fi sọ fún gbogbo àyàn bíntù ìwọ̀nba bíntí nípa sítórì Mohbad. Láti interpret gbogbo tí mo ti sọ láti àárọ̀. Joshua, where are you? Láti interpret gbogbo tí mo sọ sí gbogbo àgbáyé. Joshua, there was a man there. Each. Each.
Your network.
Network. Mayowa. Mayowa.
I've added him. Say you will come and hold it by yourself because I cannot stress myself.
Yeah, thank you, Joshua.
So, there was a person in the
It's okay, it's okay, I'm here. Okay, ladies and gentlemen, thank you so much for joining. I don't want to waste too much of our time. It's a revival program, and I will just do a little interpretation of some of the things that Baba said. I'm muting a little bit. Thank you so much. I needed to mute there. I'll just do a little interpretation of some of the things that Baba said. Today is a special day.
To him, and I'm sure it's also a special day to every one of us here, because today marks the day that Mohbad was given birth to, and not just Mohbad. Today, being 3rd of January, marks the day
Ó sọ̀rọ̀ àwọn èèyàn ń gbọ́ níbẹ̀ ni.
That Baba gives birth to three children, the three children.
Tẹ bá lo ìyẹn náà wọ́n lè gbọ́ wọn. Tẹ bá connect ẹ̀.
I will be fast because I wouldn't want you to be clumsy. So today is the day, marks the day that he gave birth to three children, Joshua, Mo, and Adura. But today we are here because of Mo, and he just told us some couple of story concerning Mo. He said the first daughter or his first child is Blessing, just like we know. And after the naming, and he was about to celebrate the birthday of Blessing, that was when one of his brother that he was expecting the person to come to the birthday, and the person did not come to the birthday, and he was not really happy. But after like 3 months, the man showed up, and the man said God told him that he has blessed Baba with a child, a male child. But Baba was like, "No, I don't have a male child. I only have a female child." But then the man said that was what God said. So having heard that, he was of the opinion that, no way now, shebi na to get belle. So he said he's not going to allow, he's not going to allow it. So he went to buy a whole lot of condom so that when he wants to sleep with his wife, he will wear a whole lot of protection, a whole lot of condom. But then 3 months after using the condom, I think they stopped using it. The wife, which is the mother of Blessing, which is the one that we know, just called upon him after like 6 months and told Baba that she is pregnant. And Baba was like, "No, we've been using condom all the while." Sorry, I'm using the word condom, but that's the way he put it. "We've been using condom all the while. How is it possible for you to give birth?" Baba now called on one of the nurses around and told the nurse to carry her to go and have a test. So when they got there, I'm gonna mute, please.
No.
Network.
No, network or No, network or òun ẹni ẹ mute mic ni.
Network ni.
Nǹkan kan wọ́n ń ṣe nǹkan kan wọ́n wá sá wọ́n náà máa mute ó dá ó sọ nísìnyí.
Yeah, thank you so much. I have unmuted. I actually needed to mute my mic because of that. So, when Baba now asked her to go and carry out a test, and she carried out the test, and they came back and told Baba that she was pregnant. Baba was like, because the woman did not even know, like for like 6 months, the woman never knew that she was pregnant, and Baba was surprised too. Say, "What are we gonna do? There's no problem." So it got to the time she gave birth, and fast forward, they were doing the naming. He wasn't having any money. It was one of his friends that even borrowed him 500, that gave him 500 naira. Even the house where, even the place where she gave birth, Baba needed to promise them that she is going to come back to come and give them the money for the delivery. And just like he said, oh, sorry, I'm going to mute.
Ń gbọ́.
Thank you so much. I'm sorry for muting. So after that, when they were having the naming, they were not, there was no money. They had to go and borrow money. It was the 500 that they bought some beverages and some couple of things from the 500. So during the day of naming, they were giving the Iya Olomo, they were giving her money, but to Baba's surprise, when it got to a time, all the money that they were giving Iya Olomo, which is the mother of the newborn baby, she then carry all the money, then steal all the money go, they carry all the money go. So the man will be say, you no even get money for hand before. The man just dey surprised. Say, "Toh, wetin I go do? Make I dey go church." On getting to the church, he discovered that the pastor in the church that was preaching was actually using him to preach, and he was down. He was worried and he was down because the pastor that was preaching in the church say, "Thank God that they even stole the money away. He is not a worker in the church. He is not this. He is not that." That was actually one of the reasons why he left and became a worker in the church. But most importantly, from what Baba said, It was noted, it is to be noted that Mo was given birth to at about 1 p.m., January 3rd, 1 p.m. And it is symbolic, 1 p.m. I think Joshua was given birth at 12 p.m. and Adura was given birth to at 2 p.m. So Mo was given birth to 1 p.m., which is actually symbolic. So this is a summary of what Baba just said in the brief analysis, or sorry, brief story of Mohbad. Thank you, thank you so much, Joshua. Over to you. Thank you, Joshua. You can tell Daddy I'm done. Joshua.
Máa lọ dá mic.
Joshua, you there? Yeah, I'm done. I'm done. I'm done.
Máa lọ dá mic. Ẹlòmíì kẹ sáré dá wọn lóhùn. Ẹ fi microphone yìí dá wọn lóhùn. Ẹbí tó kàn ṣí, ẹbí tó kàn ṣí. Bí àwọn ṣí microphone. Fún response. Ó máa ti tàn. Wọ́n fẹ́ sọ̀rọ̀ kan dáhùn. Wọ́n fẹ́ kẹ́ dá wọn lóhùn.
Okay, thank you for putting that. Thank you for putting that on the screen. For those that are listening, it is also to be noted that Baba said Mo started singing from the age of 1, and at the age of 14, he has started, his singing good and singing better. But from the age of 1, whenever Baba sings, he's always backing Baba up. He is also a carpenter, which he learned from him, and he is gifted in so many ways. He is also gifted in so many ways. Thank you so much for putting that there.
Ẹ wò kẹ́ fi dáhùn sí ẹ wò ẹ kò fi monitor kẹ́ fi ṣe tán.
Thank you.
Bóyá ẹ dáhùn.
Hello, two. Hello. Honorable H.
Yes, sir. Yes, sir.
Hello.
I can hear you, sir. Mo ń gbọ́ yín, sir.
Hello.
Mo ń gbọ́ yín, sir. Mo ń gbọ́ yín, sir.
Is it on H?
Is on the line.
Mo ń gbọ́. Mo ń gbọ́.
Hello, sir. Yeah.
Mo ń gbọ́ wọn. Mo ń gbọ́ wọn.
Yeah, that is for now. We are moving to another session because we have church service today. We have church service.
Okay.
We have church service. Which I want every one of you to participate.
There is a church service today. Okay, he wants every one of us to participate.
Yeah. Yes. Because I will not tolerate any question for today.
So today is not for questioning, it's not for request or question and answer.
Question and answer will not be Yes.
Today is not for question.
No.
Yeah.
No. No. We are following the instruction from the Holy Spirit.
It's the leading of the Holy Spirit.
The direction from the Holy Spirit that we should have a church service today, front of my house, which is about to start it now.
It's an instruction. It's an instruction. It's an instruction of the Holy Spirit to have a short service today, which will start very soon.
Yeah. So it's about to start it.
Yeah, the program is about to start in full.
Wọlé Débọ̀. Wọlé Débọ̀. Wọlé Débọ̀. Wọlé Débọ̀. Wọlé Débọ̀, please. Church service, church service, church service. Oh, please, boys on stage. Yeah, Wọlé Débọ̀, you are not in Ghana. So, Said,
I'm doing what you said I should do, sir.
Okay, please be fast because people are waiting.
Káńtì ló ń dá wa dúró báyìí. Àṣe wà lè ṣe. Ilẹ̀ tó sọ fún mọ́mí mi lọ́dún.
Ṣé wọ́n ti ready àti ṣe now? Because people are watching.
Ẹ wọ́n ti fún wa lówó. Wọ́n fẹ́ ra káńtì.
Ẹ jẹ́ ká fògo fún Ọlọ́run. Ẹ lọ wà nínú aṣọ. Wọ́n kò ní bá wọn. Kí àkókò yẹn tó tó. Maybe ẹ ti mọ̀ mí sí olórin. Bóyá kí n fi àkókò yẹn kó tó di pé wòlíì débọ̀, we are waiting. Ah. Ẹ lọ wọṣọ.
Wọ́n ti ń gbọ́ yín lórí láìpẹ́.
Ẹ jẹ́ ká sọ pé ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo mọ̀rẹ́ Olúwa, ọ̀nà ọpẹ́ mi pọ̀, mélòó ṣe ò láì dúpẹ́.
Ọ̀nà ọpẹ́ mi pọ̀, ọ̀rẹ́ Olúwa. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mi lè ṣe ó láì dúpẹ́.
Ọpẹ́ lórí jíjẹ ọ̀tọ̀. Ọpẹ́ lórí mímu ọ̀tọ̀. Ọpẹ́ atẹ́gùn tàgbà sára.